Lákọ̀ọ́kọ́ tán bẹ̀rẹ̀ sí ní sọ, ẹni tí ó bá ṣe bá ti ṣe kíní kan ẹ sílé àfa wa, bàbá rẹ̀ náà jẹ́ nǹkan kan, bàbá rẹ̀ náà jẹ́ nǹkan kan. Mo sì rí èyí tí wọ́n ṣe lẹ́lẹ́kejì tí wọ́n fi sọ̀rọ̀ wípé wọ́n sọ̀rọ̀ tó pọ̀, wọ́n sọ̀rọ̀ tèmi náà bẹ́ẹ̀, wọ́n wá parí ẹ̀ síbi pé fàṣọfà lèhájìlì himla lèhódìhì. Mo gbọ́, mo sì gbọ́ tàbá náà kan láti Ṣakí, wọ́n bẹ̀rẹ̀ sí ní gé fídíò mi, wọ́n tú palẹ̀ báyìí, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀, wọ́n lálábòsí ní mí, wọ́n sọ gbogbo ẹ̀. Lẹ́kìn ṣe rí problem kan wà fáwọn oníṣúfì ilẹ̀ Yorùbá. Jẹ́ wọn problem ọ̀hún náà, jẹ́ problem ara wa kò dodo, ara wa oníṣúfì ilẹ̀ Yorùbá, ara wa ṣe kí ni jama? Ara wa kọ òdodo púpọ̀. Èyí tí ó bá já sí wípé kì í ṣe ọ̀tá mímọ̀, mo ṣe wá sí kanú Ramadan nílọrin, mo yìí sọ̀rọ̀ Sheikh bàbá wa àgbà Sheikh Muhammad Al-Awwal lóṣòdì rahimahullah ta'ala, mo sọ̀rọ̀ bàbá àgbárí gidoma rahimahullah ta'ala, mo ní àwọn tí mo dákọ̀ yìí, àwọn nàmúzàjì, àwọn ẹni tó jẹ́ sí pé kéwu wọn tàsọ́wọ́fù wọn ní mímọ̀ ni, nítorí pé kí ni o, wọ́n fi mọ̀ kún ló fi jẹ́ sí pé lórí tàsọ́wọ́fù ni wọ́n jókòó sí. Bọ́tara wa kọ òdodo, gbogbo onísúfí pátá àti tìjàníyà àti kọ̀dìríyà, òun lára wa kọ òdodo. Àgbà Tìjàníyà àgbà yìí pé Sheikh Ibrahim ò lè ṣe mistake kan rahimahullah, àdẹ̀lẹ̀ rí mistake kan lára wọn. Kọ̀dìríyà àgbà pé Sheikh Abdulkadir ò lè ṣe mistake kan, a sì lè rí mistake lára wọn. Yáni màmá náà, kò sẹ́ni tí ò lè ṣe mistake, kò sì sẹ́ni títàn rẹ̀ ò ní sífà nínú, kò sẹ́ni títàn rẹ̀ ò ṣe kí ni o, Kò sí tó bá ti jẹ́ èèyàn.
Yóò ní sífà nínú.
Ìyàtọ̀ wà láàrin sífà àti mẹ́díù. Ànábì nìkan Ọlọ́run fún ní mẹ́díù, liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhara. Ànábì lọ́lọ́run fún, wa innaka la ala khulqin azim. Ànábì àti sọ̀rọ̀ nígbà tá à ń sọ̀rọ̀ nípa akẹ́kọ̀ọ́ tó Muhammadiyya bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Ànábì nìkan Ọlọ́run fún. Kò sí ṣéwù kan tí ò lè ṣe mistake, kò sí ṣéwù kan tí ò lánàá, kò sí, kò sáfà ọ̀hún, kò sí wòlíì ọ̀hún, Ànábì Muhammad nìkan ni.
Sallallahu alayhi wa sallam.
Ó yòǹbá Ànábì kó dùn jẹrẹ. Kò sí táwa kẹ́nìkan wá sọ wípé gbogbo ọ̀rọ̀ tí ẹ̀kan bá sọ mo gbà á, àmọ́ tó bá ti sọ̀rọ̀ tó bá ti ká láfa ṣéwù mi, à ń tẹ̀lé ṣéwù mi ní ìtí ẹ̀ níbo yìí níwádìí níbojú ẹ̀yìn. Kì í sọ̀rọ̀ onímọ̀ tí ó fẹ́ dúró lórí mọ̀ wàláì, nítorí pé kí ni o, kò sẹ́nìkan tí ò lè ṣe mistake, kò sí. Sheikh Ibrahim mọ́ ṣe tó wọ́n lè tóbi títí kan wá ní à ṣé wò lè ṣe mistake, Sheikh Abdulkadir ò lè tóbi títí kan ní wọ́n lè ṣe mistake, Sheikh Adamu ò lè tóbi títí kan ní wọ́n lè ṣe mistake. Kò sẹ́ni tí ò lè ṣe mistake, kò sẹ́ni tí ò lè ṣe mistake, Ọlọ́run nìkan. Bàbá jẹ bàbá Sheikh Bayani tán wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wọn, èmi náà gbọ́ bí wọ́n parí ọ̀rọ̀ fídíò wọn kejì sí pé fàṣífà lèájìlìhìm lèhúdìhìm láàlẹ̀ mo gbọ́. Àmọ́ àwọn ọ̀rọ̀ tán kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ òun, bọ́rọ̀ òun ti dáa tó, uslubu tẹ́ fi sọ̀hún kìí ṣe tó ń súfì, kìí tó ń súfì. Tí mùdírù bá ń sọ ọ̀rọ̀, mùdírù Markaz Fadilatu Sheikh Muhammad Habibullah Adam Abdallah Al-Ilory,
Adamallahu hayatahu.
Kìí ṣe pé wọ́n ní ẹ̀tanú ṣéwù nínú. Àwọn kórìíra ṣéwù wa ni wọ́n sọ lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, lẹ́ẹ̀kẹrin, lákọ̀ọ́. Kí ni ìkórìíra bẹ̀? Kí ni wọ́n jọ ń fà? Kí ni? Rárá, kò sí kórìíra. Ó dá wa lójú pé kò sí ìkórìíra, nítorí pé àwa gbà mọ̀ lẹ́nu mùdírù direct báyìí ta jòkó síwájú wọn marat, kìí ṣe ọ̀rọ̀ ńgbà tí social media wá káyẹ̀ là ń sọ. So Ọlọ́run mọ iye tá a ti gbọ́ ń pa wọn nípa tasawuf, lẹ́nu wọn nípa tasawuf, tó jó yé wa wípé kìí ṣe wípé ọ̀tá onísúfì ni wọ́n. Mùdírù ṣe tíra nípa tasawuf náà, àtasawuf ìsìlámì, tí wọ́n fi sọ nípa manhaju tẹ̀tìbíkì tasawuf ìsìlámì Nàìjíríà. Ó wà ní ẹyọ tí mùdírù ṣe. So ṣẹ́ni tí ó ń bínú tasawuf ní ọmọ dì fáwọn rẹ̀ pé ẹ má jẹ́ kí ìdọ̀tí ó débẹ̀, ẹ má jẹ́ ó láàyè rárá. Mùdírù yìí ṣọ̀tá súfì, àmọ́ ara àwọn onísúfì ilẹ̀ yóò bá ṣe kí ni o?
Ó kọ òdodo.
Ara àwọn onísúfì ilẹ̀ yóò bá ṣe kí ni o?
Ó kọ òdodo.
Ó kò òdodo. So gbogbo èèyàn pátá lẹ́yìn ànẹ́bì tọ́lọ́run ọba bùn ní mẹ́díù, gbogbo èèyàn pátápátá sífà ní bẹ fún wa o. Kí ni bẹ fún wa o?
Sífà.
Kí ni bẹ fún wa o? Níta bá sì pè ní sífà, oye yajtanihu ila ìjàbíyat wa ila salbiyat. Kò sẹ́dá ọ̀hún láyé.
Tá a bá ti ń tà ń pè sí fàyàtọ̀ láàrin sífà àti mọ́díwù nìyẹn. Ó yẹ ó ní dáadáa báyìí, ó ní dáadáa báyìí, ó ní dáadáa báyìí, ó ní dáadáa báyìí, àmọ́ lápá bíbà yìí, nígbà báyìí ìjẹ́ èèyàn gbé wọn, nígbà báyìí nǹkan báyìí ṣẹlẹ̀, nígbà báyìí nǹkan báyìí ṣẹlẹ̀. Èyí tí jẹ́ òdodo nu. Àmọ́ ká wá dúró lórí pé àwọn ṣé ìwò lè ṣe mistake, a lè rí mistake lára wọn, èyí wọn kì í ṣòdodo. Bá a bá sì dúró lórí rẹ̀, tàsọ́wúfò ní lọ síwájú. À ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wípé kí ló ń ṣẹlẹ̀ nínú Senegal. Ẹnìkan sọ̀rọ̀ wípé ní gbogbo àgbáyé ṣé wọ́n mọ followers ṣe Sheikh Ibrahim. Ẹ dàpọ̀, kí là ń wí, kí ní wí? Àáfàá tó padà sọ̀rọ̀ náà, inú mi padà dùn nígbà tó ń sọ̀rọ̀ àwọn sọ Ìgbò lànà, ó padà kọ ṣé Sheikh Malik náà mọ́. Mo ní alhamdulilayi, inú tíra tẹ gbẹ́rẹ́ náà lẹ́tí ń kà. Àwọn òní Sheikh Ibrahim, àníwọ̀n kì í ṣe ṣéwù, àníwọ̀n kì í ṣàfihàn onímọ̀, àníwọ̀n kì í ṣe olùbẹ̀rù Ọlọ́run, àníwọ̀n iṣẹ́ ní Ọlọ́run, àdínáyìn wìláyà wọn, àdínáyìn gbogbo orí tọ́lọ́run ṣe fún wọn abadan mahazalai. Wọ́n pẹ̀lú wa ní wàá dínáyìn dáadáa àwọn olóríire wa, olóríire wa ni wọ́n. Àmọ́ n tá à ń wí ń bẹ̀ ni wípé sẹ́ ẹ mọ̀jà gbé àwọn ìmọ̀, ká mọ̀ gbé àfa onísúfí lórí àfa onímọ̀. Ó mọ́ ní ibi tèmi dúró sí nìyẹn sẹ́, mi ò sì kú bẹ́ẹ̀. Àfa onímọ̀, àfa tó kọ́ ń kéwú, àfa tó kọ́ onímọ̀, àfa tó gba mímọ̀ lọ́dọ̀ rẹ̀, kọ́ wá gbé àfa onísúfí lé. Fíkìrà yẹn tó ń dá wa lálẹ́ náà nìyẹn. A fẹ́ gbé àwọn àfa wa tán jẹ́ onísúfí, a fẹ́ gbé wọn lórí àwọn àfa wa tí wọ́n kọ́ wa mímọ̀, gbogbo wọn ni wọ́n jùlọ. Nígbà tẹ́nìkan lọ gbọ́wọ́ lọ́wọ́ ṣéwù kan tí mo fowó kọ bò láṣìírí, wọ́n wá fún lọ́wọ́ tán, wá nítọ̀ ń tá sọ fún bẹ́ẹ̀ pé látẹ̀ní o, gbà yí pé ò láàfáà mi máa fà wá nìkan. Tí mo bá parọ́, falanatullahi alal kadhibin, Al-Qur'an lọ́wọ́ bá ní mo mú dání. Tí mo bá parọ́ bẹ́ẹ̀ ni wọ́n ti wí fún mi nu. Onídọ̀ọ́gbà ọ láti ní òní ṣéwù mi wọn ò láàfáà mi máa fà wá nìkan. Àwọn tí ń bá yí rẹ̀ bò ti pẹ́ ńkọ́, àwọn àfáà tó tọ́ ńkọ́, àwọn àfáà àmọ́jà gbé ń pé àwọn ṣéwù wa tóbi jù. Kò sírú títóbi tí ń bẹ báwọn ṣéwù wa nínú tọ̀ríkà tó tó títóbi tí ń bẹ báwọn àfáà kan kọ́ wa ní mímọ̀. Gbogbo ẹnu mo fi wí. Ìwọ Markaz, mẹ́sẹ̀jì mi ní fún ẹ lọ́jọ́ Markaz, gbogbo bí ọba jòkó sí tán bá ti ń bú Sheikh Adam, tó o bá lè fèsì, dìde o. Tó o bá dìde, ìbínú Ọlọ́run bẹ lórí rẹ o. Tó o bá lè fèsì, ṣe kí ni o?
Ndé.
Torí pé tó o bá dìde, kí ni bẹ lórí rẹ?
Ìbínú Ọlọ́run.
Àáfàá tó kọ yín mímọ̀, tó túnà àṣírí ìmọ̀ fáyé, àáfàá tó ṣe dáadáa fáyé, wọ́n máa bú Sheikh Adam lójú rẹ, wá jòkó kalẹ̀ ẹni nítorí pé ọwọ́ wíìlì kan. Tó o bá dìde, tó o bá lè fèsì, wọ́n bu wọn, má dàbẹ̀rú àwọn ẹ̀ oníwàhálà ni wọ́n irọ́ dé. Tó o bá dìde, ìbínú Ọlọ́run bọ̀, nítorí pé àáfà onímímọ̀ ó ju àáfà onísúfí lọ. Mo wí, àáfà onímọ̀ ó ju àáfà onítọ̀ríkà lọ. Àáfà onímọ̀ ó ju àáfà oníkíni lọ, àáfà onítọ̀ríkọ̀. Ohun àáfà tí wọ́n sọ̀rọ̀ láti ṣàkíyàn, àáfà yẹn ò mọ̀ yàtọ̀ láàárín onítọ̀ríkọ̀ àti onísúfí. Ó ní mo ní ẹni tó bá ń ṣe tíṣà, oye tó bá jẹ́ onísúfí, òun yóò dáa ju ẹni tí nǹkan tí mò ń sọ kò yí àáfà yẹn. Nǹkan tí mò ń sọ kò yí àáfà yẹn. Ṣe rí, ọ̀tọ̀ ní onítọ̀ríkọ̀, ọ̀tọ̀ ló ń súfí. Onítọ̀ríkọ̀ ní ọmọ ẹjọ́ ta mímọ̀. Onísúfí gidi, kò sí nǹkan tó kan onísúfí pẹ̀ tó bá ti rí òdodo yọ gbà ní, kódà kó òdodo yẹn tako. Onísúfí gidi nu. Àmọ́ onítọ̀ríkọ̀ ní wọ́n wá tàbí ìlú rọ́, tàbí ìlú rọ́. Ẹ wọ́n á sọ pé ẹni tó bá jẹ́ tíṣà tó ti jẹ́ onísúfí sẹ́, ọ̀rọ̀ òye ju ẹni tí èé ṣe tíṣà lọ, tí ń pera rẹ̀ lónísúfí tó sì jẹ́ pé onítọ̀ríkọ̀ ni. Ó ń pèrè ẹni àpèmára ni. Nígbà tí yẹn bá ń búmọ̀ tó ń ṣe àwọn onímọ̀ yẹn, ẹ kéwulẹ̀ ké, ẹ ṣe wá fẹ́ kí Ọlọ́run. Ọlọ́run wo ni wọn kọ́ lé kéwú? Ọlọ́run wo ni wọn kọ́ nílé kéwú? Alukurani wa ń sọ fún Ànábì pé wala tattabi ahwa'ahum.
ولا تتبع أهواءهم عما جاءك من الحق.
Ọlọ́run ní gbogbo ohun tó bá ti wá dé, bó ní súfí bá ti ródodo, kò ní tẹ̀lé fẹ̀ẹ́nu mọ́ jùúlẹ̀. Amma ja'aka minal haqqi, òdodo ni ó dì mọ́.
لكل جعلنا منكم شرعة ومنهاجا.
Ọlọ́run ní gbogbo oníkálukú la fún lọ́nà rẹ̀. Ó ti gbé ọ̀nà tẹ́ máa tọ̀ ní ṣẹlẹ̀ àtàwọn àmìnà àájá bẹ́ẹ̀ tí máa ṣètò yín ní oníkálukú la fún.
ولو شاء الله لجعلكم أمة واحدة ولكن ليبلوكم في ما آتاكم.
Ọlọ́run ní bàbá fẹ́ aṣọ gbogbo ayé Gbogbo onísúfí ayé bàbá fẹ́, á ní kí gbogbo yín ó jẹ́ Tìjàníyà, ọlọ́ni àní ṣe bẹ́ẹ̀. Gbogbo onísúfí ayé bàbá fẹ́, á ní kí gbogbo yín jẹ́ Kàdìríyà, ọlọ́ni àní ṣe bẹ́ẹ̀. Àmọ́ ogun ta fún ọ tó jẹ́ Tìjàníyà yẹn, ọlọ́ni àbẹ́bí dán òní o. Ogun ta fún ọ tó jẹ́ Kàdìríyà yẹn, abẹ́ fi fún ọ líyè bùlù àkọ́ àdánwò lábẹ́ fi ṣe, bóyá ó lò síbi tọ́lọ́run àbó fi ṣe bàjẹ́.
فاستبقوا الخيرات إلى الله.
Ọlọ́run ní ẹnu Istabiqul khairati, ìmọ̀ Ọlọ́run ọba, ìfẹ́ Ọlọ́run ọba, ìfẹ́ ànẹ́bí òní ẹjọ́ gbàrẹ̀ rẹ̀ lẹ́mìí yín, nínú ọkàn yín.
إلى الله مرجعكم جميعا.
Ilallahi marji'ukum jami'a, ogun àdàrí padà sọ́dọ̀ Ọlọ́run ọba.
فينبئكم بما كنتم فيه تختلفون.
Ọlọ́run gbogbo tẹ̀ ń ya pẹnu sí ìyá àtúnà àṣírí ẹ̀fún jọ gbẹdàrí kìyàmà. A ṣe kí ni ìjọba?
Àtúnà àṣírí ẹ̀.
Wa Qur'ana al-fajiri.
إن قرآن الفجر كان مشهودا.